Ẹ kú déédéé wòyí o. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ between two friends. Ó ti ṣẹlẹ̀ tipẹ́ o, but mo kàn ní kí n fi sọ̀rọ̀ ńsìn ni. One friend ó sọ fún ọ̀rẹ́ pé òun ò rò pé òun fẹ́ máa bá ṣeré mọ́. Kì í ṣe pé ọ̀rẹ́ ẹ̀ ṣẹ̀ o, but ó nítorí pé ọ̀rẹ́ ọ̀rẹ́ òun lòun ò ṣe lè bá ṣeré mọ́. And ọ̀rẹ́ ẹ̀ wá sọ fún pé kò yẹ kí ó rí bẹ́ẹ̀ yẹn, kò yẹ kó fi òun sílẹ̀ nítorí ọ̀rẹ́ òun. So ìgbà tí ìkan nínú wọn wá reach to me pé nǹkan báyìí ní lágbájá sọ fún òun pé òun ò lè bá òun ṣeré mọ́ torí ọ̀rẹ́ òun, pé ṣé èmi rò pé ó dá bẹ́ẹ̀ yẹn. Mo wá ní mi ì lè sọ pé ó dá, mi ì lè sọ pé kò dá, because kì í ṣe pé ó ṣẹlẹ̀ sí mi. But if you can narrate nǹkan tó ń ṣẹlẹ̀, maybe I'll be able to put my input nínú ọ̀rọ̀ yín, because Ọlọ́run máa fi ọ̀rọ̀ lọ́rọ̀ kó fi jẹ wá níyà. Ó dẹ̀ narrate everything. Ìgbà tó dẹ̀ sọ̀rọ̀ tán, mo ní the only thing tí mo kàn máa sọ fún ni pé I side with her friend, because ìwọ náà ló fẹnu ara ẹ̀ rojọ́ ńsìn pé ó ti ń warn ẹ nípa ọ̀rẹ́ ẹ̀, pé ọ̀rẹ́ ẹ̀ wà territorial and very rude, kò kí ń fẹ́ kí òun move closer to you. Ó dẹ̀ ti ń sọ fún ẹ and yet ó ò ṣe nǹkan kan sí. And ó ń sọ fún ẹ pé anytime tí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta bá hang together, òun máa ń feel uneasy, òun máa ń feel unhappy, pé because ọ̀rẹ́ ẹ̀ ó máa máa ṣe ẹ́ ní ẹbí ẹni pé òun nìkan ni òun jẹ́ ọ̀rẹ́ ẹ̀, pé and òun náà láwọn ọ̀rẹ́ mi, but she's too territorial about you and too childish, and ó dẹ̀ tún fẹ́ máa rude sóhun and it's affecting health òun. Mo ní so ìwọ náà fi ara ẹ sí ipò ọ̀rẹ́ yẹn, how will you feel? Ó wá dákẹ́. Mo ní òótọ́ ọ̀rọ̀ sọ pé ká máa sọ òun, ẹnu yìí náà la máa fi sọ̀rọ̀. Mo ní tí èèyàn bá ti ń warn ẹ about your friend pé ọ̀rẹ́ yìí o kò respect òun, kò lè tolerate òun, ó wà jealous of relationship tóun ní pẹ̀lú ẹ̀, you supposed to act on it and maybe bring both of them together, because o ní láti máa listen sí one part, then you go back and relate it to the other part. Because èmi, I believe pé tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ fún ẹni méjì tó ní rift, you have to bring two of them together, because tí kan bá rojọ́, ó máa rojọ́, ó máa favour ẹ̀. Tẹ́kejì náà bá rojọ́, ó máa rojọ́, ó máa favour ẹ̀. And for you not to be in the middle, just bring both together and listen to them at the same time, because kò sí nǹkan tó ràn kíyàn ní ọ̀rẹ́ tó dẹ̀ láwọn ọ̀rẹ́ mi. I don't, for me personally, it's not wrong to me as long as àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ mi wọ́n respect me and they are not too territorial, tó yẹ pé àwọn nìkan ló fẹ́ jẹ́ ọ̀rẹ́, or spoiling my good name or my character with my friend. And I've told my friend several times pé nǹkan báyìí lọ̀rẹ́ ń ṣe and she's not seeing anything wrong with it, I will leave her alone, because wọn ò bí sórin mẹ́ja. Even though I will miss you, because kí tó báyọ̀ ṣeré for a long time, that means pé I really genuinely love you like my blood. But tí ọ̀rẹ́ bá wá ń ṣe mí bí n ṣe fẹ́, I will leave you alone, or maybe I won't hang with you tó bá wà pẹ̀lú ẹ̀. So nǹkan tí mo sọ fún lady yẹn nìyẹn pé when your friend is being rude to your other friend and you are not doing anything on it, it's wrong. Two wrongs doesn't make a right. So you have to do something about it. Unless you don't cherish that friend, unless you don't care if you lose her or lose him, because it goes both ways. But if you cherish somebody and you know that person important to you and she's treating you right, you're supposed to treat her or him right too. Don't treat her like an option when he or she is treating you like a priority. Nǹkan tí mo sọ fún nìyẹn. And má wò ó pé kò fẹ́ hang pẹ̀lú ẹ.
Pé ó wrong, it's not wrong. Òun náà ní láti protect health ẹ̀, ó ní láti protect mental health ẹ̀, because tó bá hàn pẹ̀lú yín, maybe she's not happy, but you are not seeing it. You are enjoying your friend, òun enjoy ẹ, and ọ̀rẹ́ ẹ̀ kò jẹ́ kó enjoy ẹ, so it's as well pé kó fi ẹ̀yin méjèèjì sílẹ̀. There's nothing wrong with it, because ìwọ ò lè fi ọ̀rẹ́ ẹ tí ó ń rude sí ọ̀rẹ́ ẹ, ò lè fi sílẹ̀. So o fẹ́ kóun dúró tiẹ̀, kó máa bá yín ṣeré, kó máa fẹ́ yín, because ayé àtijọ́ ni gbogbo yẹn. Èèyàn ò lè jump river fún ẹ tó lè jump puddle fóun. You can't be pretending. You can't be allowing somebody to treat you like an option. You have to set your boundaries, even in marriages, even with your children, with your family. You have to set boundaries, because if you don't set boundaries, people will treat you like trash. Ó máa dàbí igbá àkólẹ̀ fún wọn ni, and you be seeing them treating people tó yẹ pé wọn ò tẹ̀ ṣe kankan fún wọn with priority, and they will be treating you that they will tell you to jump and you say how high, they will treat you like trash. Friendship kò yẹ kó le tó tó yẹn. Relationship kò yẹ kó le tó tó yẹn, because ilé ayé yìí ni gbogbo wa ti pàdé. So nǹkan tí mo sọ fún yẹn, it's not too late for you to act between them and talk to both of them at the same time. Don't talk to them separately. Talk to them the same time. But o ò lè sọ fún sìn pé nítorí pé o fẹ́ kójú ọ̀rẹ́ ẹ̀ ń láti máa gba BS pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ kan náà. It doesn't work that way. Olúkálùkù ló mọ bó ṣe worth. Olúkálùkù ló mọ value ara ẹ̀. But if you can't value somebody's friendship, then maybe I take friendship ẹ̀ lọ síbòmíì. Because sometimes when we focus on a door and another will be opened, but we just focus on one door. Irú nǹkan bẹ́ẹ̀ ò dáa. Like me, if somebody wants to leave, I will open the door for them, because it's your loss. It's your loss. Not I'm pé mo ń boast. It's your loss. Because I will treat everybody that comes to my life as I want to be treated. I'm not perfect. Not I'm telling anybody I'm perfect, but I will treat you well. But tí n bá dẹ̀ ṣẹ̀, sọ fún mi. I used not to tell people that they offended me before. I'll try to sweep everything under the carpet, which is not good. It's not healthy in any relationship. Even in marriages, it's not healthy. Tí anybody bá ṣe nǹkan fún ẹ tí ò fẹ́, please let them know. Because sweeping it under the carpet, tó bá yá, ó máa overflow. Tó yẹ pé ẹ̀yin lè bò mọ́ra mọ́. So nǹkan tí mo sọ fún yẹn, talk to both of them at the same time. Tẹ́ bá sì lè repair friendship yín, good luck to you. But I just pointed it to her that don't lose your friend because of this one. Because not that I really know your relationship, but ìwọ náà ló máa ń sọ bí eléyìí ṣe wà fún ẹ rí. And sometimes we lose something very important. I ma wonder, why do we lose them? Ìgbà míì carelessness wa ó máa ń jẹ́ ká lose something tangible, because sometimes a máa ma rò pé a ní lose wọn, but a máa lose wọn. Ọlọ́run ò ní mú gbogbo wa o. It's just general speaking. Ẹ ká tọ́jú ara wa. Treat everybody like you wanted to be treated. Treat people with dignity. Ẹ má fojú pa anybody rẹ́. Owó is not everything. People can be giving you money, money, but bí Ìjẹ̀bú ní àjò ńgbà mi ò jowó lọ. Some people, I have some people in my life tó yẹ pé wọ́n lè fún mi lówó, but they care for me. Àwọn míì kẹ̀, they don't really care for me, wọ́n lè fún mi lówó. So ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan nílé ayé yìí. But I will treat you like I wanted to be treated. And I believe there is somebody up there looking down on me. That's why àwọn èèyàn lè sọ pé ìyá náà ẹ yọ mí ẹ kinní kan ni. I've had people calling me different names. Ìpàkọ́ kò gbọ́ ṣùtì ń gbà mí. But I'm not going to treat people wrongly. No, I'm not going to.
Tó bá tiẹ̀ ṣẹ̀ mí and I'm thinking of treating you wrongly, I will exit from your life. I'm not going to let anybody allow me to hate them, because gbà mí, àwọn èèyàn máa ṣẹ̀ tó yẹ pé wàá wò pé F it, o máa fẹ́ hate wọn, o máa fẹ́ ro inú burúkú sí wọn. Kò worth ẹ̀. Revenge, ọwọ́ Ọlọ́run ló wà. Ọlọ́run ló ń gbèjà ẹ̀dá. Ọlọ́run má mú gbogbo wa. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ. Peace out. Ire o.